Ẹ lọ wo oríṣiríṣi ọ̀rọ̀ lórí social media nísìn. Wàhálà ṣẹlẹ̀ nílùú tó kàlú yìí, láàrin àwọn àfáà, láàrin àwọn ògo òlú yìí, láàrin àwọn ògo ẹ̀sìn, tínú yẹn bàjẹ́ tí yẹn fẹ́ lè má lè rọrùn sùn. Ẹ tún ara àwọn aláìlẹ́kọ̀ọ́ tí wọ́n ronú bọ́ọ̀lá tí wọ́n náà ti dà. Ẹ sì tún máa fi ọ̀rọ̀ bá, ẹ máa fi ọ̀rọ̀ dá wàhálà alẹ̀ lórí ọ̀rọ̀ táwọn ẹni Ọlọ́run sí wàhálà kọ́ parí. Kí lẹ fẹ́ gbà mẹ̀kẹ́? Ẹ wọn la fẹ́ gba kó lè mọ̀ wá ni. Tábà mọ̀ yín tẹ́ bá tara aburú yìí di èèyàn, wàláyé ẹ̀ní kò láyé tẹ́ fi padà dẹ́ni ẹ̀tẹ́. Gbogbo ẹni wọ́n ṣe blọ́gà di ẹni abíyì ẹ lọ kọ́lẹ̀ wọn àní kò láyé tí wọ́n dẹni ẹ̀tẹ́ kọ́ tó kò láyé o. Bèrè lọ́wọ́ ara rẹ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, rísì wọn lọ́wọ́ àbí àìdí ẹ̀, ṣé mo fẹ́ fi fa ọrẹ ní àbí mo fẹ́ fi ṣe correction láti fi ti aburú dànù? Àkọ́kọ́ ẹ̀kọ́ tí sọ̀rọ̀sọ̀rọ̀ gbọ́dọ̀ kọ́kọ́ nínú. Náà ẹlẹ́ẹ̀kejì, nítorí àkókò tó o bá fẹ́ sọ̀rọ̀ ibú lára ọ̀rọ̀, òun ni kéèyàn wo àsìkò téèyàn fẹ́ sọ̀rọ̀. Èwo ní ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nísìn? Kéèyàn ní ọ̀rọ̀ kan tó jẹ́ òdodo nínú ọ̀rọ̀, nínú òdodo ọ̀rọ̀ tí ó yẹ kéèyàn gbà kéèsì yẹn sí nínú àwọn ọ̀rọ̀ tí ń jà tó jẹ́ ẹ̀kọ́ tẹ̀mí múnú lẹ́sìn tí mo ṣe fọ́rọ̀ yẹn ni pé gbogbo ìgbà tí èèyàn bá wá ìdé èèyàn, kéèyàn má tẹ àwọn èèyàn lójúmọ́lẹ̀ o. Nígbà tó o bá ń sáré pé mo fẹ́ di èèyàn nínú ayé, má gba ọ̀nà tọ́rọ̀, má tẹ àwọn tí ó yẹ kó tẹ̀ mọ́lẹ̀. Tó bá tẹ̀ wọ́n mọ́lẹ̀ tí wọ́n bá bàjẹ́, ó dé èèyàn ọlọ́run àtọ́jú ìbànújẹ́ yẹn dọjọ́ tó bá dé èèyàn tán. Ọ̀nà tó fẹ́ gbà bá àwọn ẹni abiyì sọ̀rọ̀ láwọn ọ̀tọ̀kùlú, ó yàtọ̀ sọ́nà tó gbà bá àwọn tí wọ́n ti dè yẹn sọ̀rọ̀. Wọ́n fẹ́ fún gómìnà ní mẹ́sẹ̀gì, wọ́n fẹ́ wo chairman ilẹ̀ wàhálà yìí nìsín, ẹ sọ fún gómìnà òsì tẹ́ ń ṣe lọ́rọ̀ àmọ́ nìyẹn jẹ́ wọ́n dájọ́ rẹ̀. Gómìnà tó bá pàṣẹ pé ẹ lọ́ọ́ pé ẹgbẹ́ àwọn tí wọ́n bí ọlọ́nu nínú ẹ̀kọ́ Islam kò bá a mú. Wọ́n fẹ́ pìrìsẹ́ntì ọ̀rọ̀ sí bàbá ọlọ́run àwọn bá àlú lọ́rí. Wọ́n fẹ́ pìrìsẹ́ntì ẹ̀bí bàbá wọn fẹ́ béèyàn lásán náà pé bàbá ẹ̀sùn àwọn ọmọ yìí tẹ́tà gbogbo ẹ̀rú ọlọ́wọ́ bí yìí o. Kí lè yẹ àgbàlagbà wọ ọlọ́wọ́ bí yìí o. Tó bá bàjẹ́ lórí yìí kí lè wí bàbá àlí ni. Ó lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ gidi lọ fẹ́ sọ, but ó ti sọ́jú bó ti presentation yẹn ó sọ púọ̀ yóò kó yàjẹ́ yóò mú ọ sórí ibú. Ẹni tó bá fẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò ní sórí ibú yóò mọ ìwọlé ọ̀rọ̀, yóò mọ àárín ọ̀rọ̀. Àwọn abroad, mo rí topic wọn and I'm so impressed. Wọ́n ní ká wá discuss ọ̀rọ̀ lórí àwọn àǹfààní tó so máa hán àti àwọn aburú àtàgbákò tó so máa hán. In fact, mo expect kẹ́ ẹ invite àwọn ọ̀dọ́ àbá tí wọ́n sọ̀rọ̀ àwọn di sọ̀rọ̀sọ̀rọ̀. Tóró ti dàrúpọ̀ mọ́ra wọn láyé nísìnyí. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ń bẹ, àwọn tí wọ́n sọ̀rọ̀ àwọn di sọ̀rọ̀sọ̀rọ̀ ń bẹ. Kọ́dà wọ́n fẹ́ pọ̀ ju àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lọ. Iṣẹ́ ọ̀rọ̀ sísọ odidi iṣẹ́ ni, ẹ̀kọ́ ni. Wọ́n máa ń tírẹ̀nì yẹn fún ọ̀rọ̀ sísọ ni. Èyàn lè lẹ́bùn kó ní lágbájá ó ní talent ọ̀rọ̀ sísọ. Bẹ́ẹ̀ tí ọ̀bá rẹ̀ ní tírẹ̀nì ẹ̀, ẹ̀ máa rí àbùkù pé kò lẹ́kọ̀ọ́ ẹ̀ lára rẹ̀. That is why many times tèmi máa bí àwọn tí wọ́n sọ̀rọ̀ di sọ̀rọ̀sọ̀rọ̀ wọ̀nyí pé talẹ́ni tó tírẹ̀nì ẹ̀yìn fún ọ̀rọ̀ sísọ. Tẹ́ ẹ bá lórí social media lónìí, ẹ gbọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀ omi ọ̀sọ̀ ẹ sì bẹ́ẹ̀ ni wọ́n sunkún pé a ẹ̀yin ń fọ̀rọ̀ bayé jẹ́ nìyí. Kọ́dà ẹ̀ ń fọ̀rọ̀ bàlùkìyàmọ̀ yín jẹ́ kalẹ̀ lélẹ́yìí. Torí pé agbára wà nínú ọ̀rọ̀. Ahọ́n yìí, ọ̀yẹ́ kọ́kọ́ bí wọ́n lérè pé kí wọ́n pè ní ahọ́n. What is tongue? Ahọ́n jẹ́ pàtì kan nínú ara ọmọ ènìyàn àbí àwọn ẹ̀dá míì náà tí wọ́n mí lòkè mí lọlẹ̀ tọ́lọ́hún dá ahọ́n sí ara wọn. Pàtì yìí wá nìyí, ó ní ń ṣe pẹ̀lú ohun tó máa ń sọ̀rọ̀ lára ọmọ ènìyàn, wọ́n dẹ̀ àtàjì mọ́ làákà yìí.
Nínú ara ọmọ ènìyàn, Ọlọ́run lọ gbé ahọ́n sí inú agbárí, ó wá fi padlock mẹ́rin, ó wá fi tì í. Tí ẹ bá yanu báyìí, a rí i pé eyín ìsàlẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, eyín ìtòkè ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run fẹ́ kọ́ pàdé má ahọ́n torí kọ́ bá àmọ́ sórí ibú. Ó yẹ kó tí Ọlọ́run lọ́rùn pé ó ti fi eyín ìtòkè àti ìsàlẹ̀ kó fi ti lẹ̀kùn máa hán kọ̀tẹ́ lọ́rùn, nítorí pé kò fẹ́ ká sófò. Ó tún wá fi ète tòkè àti tìsàlẹ̀, ó tún fi tì sí. Ahọ́n yìí ní máa wá júwe tí ń bẹ nínú làákàyè ọmọ ènìyàn. Torí pé òun lọ́lọ́ so máa ọ̀rọ̀ sísọ jáde. Nígbà míì nínú ẹ̀kọ́ tó bá sọ pé ahọ́n, wọ́n á máa lo ahọ́n fún ọ̀rọ̀, wọ́n á máa lo ọ̀rọ̀ fún ahọ́n. Ó dàbí àpèjúwe tá bá ní ẹkí ilé bàbá náà Kàsímù sẹ́yìn ọ̀rọ̀ àkọ́yísọ yìí pé ilé wa ní kí ọ. Ìtọ́gbàlérò ní àwọn ará inú ilé. Tábàdé ahọ́n ní ewu, ìtọ́gbàlérò ni wípé ọ̀rọ̀ tí ó ahọ́n gbé jáde ó léwu. Ká lè mọ ewu àti oore tí nàrà ahọ́n, ká sì lè mọ bí ahọ́n ti lágbára tó. Màá máa fún wa ní reference. Tabalawo tí a kan tẹ́ pé ní Al-Bidaya wa Nihaya. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ẹ̀ bá ń bẹ̀. Àfa Ibn Kathir ni wọ́n kọ tíra yìí.
Rahimahullah.
Bákan náà tíra tá a pè ní Rawdatul Uqala wa Nuzhatul Fudala tí àfa wa Ibn Hibban Al-Busti. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ẹ̀ bá ń bẹ̀. Àfa Ibn Jarir àwọn náà discuss ọ̀rọ̀ yìí. Ẹni tá a pè ní Lukman tọ́lá wọn bá sọ̀rọ̀ rẹ̀ nínú Al-Qur'an. Àwọn àfáà mi kọ́ wọ́n ní ìṣù lórí pé sànàbí Ọlọ́run ni àbí kìí sànàbí Ọlọ́run, ọjà ànàbí Ọlọ́run kò já ànàbí Ọlọ́run. Ọlọ́run sọ̀rọ̀ nínú Al-Qur'an, wọ́n ní òdìdí súrà Ọlọ́run fún un. Nínú àwọn references tí mo kà á lẹ̀ yìí, ọba orí wọ́n gbé ìtàn kan wá nípa rẹ̀. Wọ́n ní Lukman yìí ó jẹ́ ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ olówó kan tí ń bá a ṣiṣẹ́. Olówó yìí Ọlọ́run kẹ́ púpọ̀, ó sì jẹ́ ẹnìkan tí máa ń gbàlejò. Àwọn àlejò wá wá olówó ìwájọ́ kan, wọ́n jẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀. Olówó yìí wá pé Lukman pé ìwọ Lukman, ó ní lọ inú ọgbà, lọ mú ewúrẹ́ kan kó da dùbúlẹ̀ kó pa. Bá sí ẹran tó dùn jù nínú ewúrẹ́ yẹn lọ yọ wá fún wa, òun la fẹ́ jẹ. Bàbá Èrùwú Alábì Lukman ló bá ṣe sàṣàṣà, ọba lọ mú ewúrẹ́ ọ̀dà dùbúlẹ̀, ó kún tán, ó wá yọ báàsì kan tí ọyọ lára rẹ̀. Ẹ pé kí ló yọ ni? Ó lọ yọ ahọ́n, lọ́ba gbé sínú abọ́, lọ́ba gbé fún ọ̀gá rẹ̀. Ọ̀gá ní Lukman ló ní ṣé tó dùn jù nínú ara rẹ̀ ní oníbẹ̀ ni. Ọ̀gá ní ọmọ ẹ lọ. Ó tún tó bí oṣù mélòó kan, àwọn ọ̀rẹ́ ọ̀gá yìí tún dé. Ọ̀gá tún pẹ̀lú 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 ní lọ inú ọgbà kó lọ mú ewúrẹ́ kan kó da dùbúlẹ̀, ihun tó burú jù nínú ara ẹran ewúrẹ́ yìí lọ yọ wá fún mi. Lukman bá tún lọ, tún lọ mú ẹran yẹn, ọba da dùbúlẹ̀, ọda dùbúlẹ̀ tán, ó kú, ọwọ́ ayọ̀ bá sí tí ó yọ. Kí lé kálukọ́ ọmọ fọkàn sí pé yọ̀yọ̀ jẹ̀mọ́ bàbá dákà sí mi òróró lè yọ ọ̀ràn kan, wàláyé kọ̀yọ́ òróró, ahọ́n ló tún lọ yọ. Ọba tún lọ pìrìsẹ́ntì fún ọ̀gá àtàwọn ọ̀rẹ́ rẹ̀. Ọ̀gá ní Lukmanu, ó ní náà, ó ní ahọ́n lọ yọ yìí, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní jẹ́ òní tí mo ní kọ́ yọ bá sí tó dùn jù nínú ara rẹ̀, ahọ́n lọ yọ, ó ní bẹ́ẹ̀ ni. Mo tún ní ọlọ́ yọ tó korò jù, tó burú jù nínú ara rẹ̀, ahọ́n lọ tún yọ, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ọ̀gá mi, ó ní gbogbo ẹni ọba lóye tọ́dọ̀ ọlọ́mọ tó sì máa báyé tìrí àti ìṣe Ọlọ́run yóò mọ̀ pé tó burú jù lára ọmọ ènìyàn ahọ́n ni.
Yóò sì máa pé ń tọ́ da jù lára ọmọ ènìyàn ahọ́n ni. Eléyìí fi ara àti pàtàkì tọ́lá ọba fi sí ara ahọ́n ó fi hàn wá. Ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n àfà ó ní lisanul fata nisfun wa nisfu fu'aduhu falam yabqa illa suratu lahmi wa dami. Ó ní bàbá ní kọ́mọ ènìyàn dúró báyìí. Ó ní bàbá ní kọ́ dá ọmọ ènìyàn sí méjì, ìlàjì rẹ̀ ahọ́n ni. Ẹ̀kejì rẹ̀ tí ọmọ jẹ́lájì kejì òun náà ní ọkàn tí ń bá làákà yìí ṣiṣẹ́. Gbogbo tó kù lára ọmọ ènìyàn ẹran àtẹ̀jẹ̀ lásán ni. Káwá lè mọ ewu tí ń bẹ lára ahọ́n. Àwọn ayé àpọ̀ nínú Al-Qur'an tọ́lá ọba fi kì wá nílọ̀ lára ahọ́n ká lè mọ kí la fẹnu wí, kí la fẹnu sọ. Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an Karim. Ọlọ́run bọ́ wọn bọ̀ wá. Ọ́ ní wa ma yalfizu min qawlin illa ladayhi raqibun atidun. Ọlọ́run ní gbogbo pàtó bá fẹ́ yẹ ẹnu rẹ tó fẹ́ sọ̀rọ̀ mọ́tò fẹnu rẹ sọ o. Kí o tó sí ẹnu rẹ sókè tí ahọ́n yìí ọ́ fọ òhùn jáde mọ́tò sọ o. Torí pé gbogbo kẹ́límà kọ̀ọ̀kan, wọ́ọ̀dù kọ̀ọ̀kan tó máa fọ jáde, mo ti yan àwọn ẹ̀ka tí ó tún máa write it down. Pé ọjọ́ báyìí ó sọ báyìí, àsìkò báyìí ó sọ báyìí, ìgbà báyìí ó wí báyìí. Tábàwọn náà rà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Alábìjẹ́ àmà pé nínú tí bàbá ní ènìyàn sórí ibú ayé kìyàmà méjì ni. Àkọ́kọ́ ẹ̀ ní ahá, ẹ̀kejì ní abẹ́. Kọ́dà anábì tó wí bìkan wípé innal abda la yatakallamu bi kalimatin la yulqi laha bala. Innal abda la yatakallamu bi kalimatin min ridwanillahi la yulqi laha balan. Yarfa'uhu Allahu biha darajatin wa innal abda la yatakallamu bil kalima min sakhati Allah la yulqi laha bala yawi biha fi jahannama. Ànábì ní bẹ́ẹ̀ náà mẹ́niyàn.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ ni ó lóun wọ́n sọ just a word bí kalimati. Yóò sọ kẹ́límà ọ̀yọ̀ kan. Kẹ́límà tí ó sọ yẹn yóò ṣe dédé ìyọ́nú Ọlọ́run. Ọ̀rọ̀ tó sọ yìí òun ọ̀ká sí kankan. Ó lè sọ ọ́ láti fi dárayá, ó lè sọ láti fi ṣàwàdà. Àmọ́ ṣe dédé ìyọ́nú Ọlọ́run. Ànábì ní Ọlọ́run ó ní ọya ẹ máa fún un ní ráǹkì kó di olórí lọ́dọ̀ èmi Ọlọ́run lónìí.
Allah.
Àṣẹ ìwà lójú kọ́ bá lòdì. Ọmọ ènìyàn lè sọ just a word tí ó ṣe dédé ìbínú Ọlọ́run. La yulki laha bala. Ẹni ọsọ gbólóhùn yìí òun rò pé wọn kọ̀ọ̀ká sí kankan eré ló rò pé òun ṣe, àwàdà ló rò pé òun ṣe. Òun fẹ́ fi dáwọ̀ èèyàn lára yá ni. Bọ̀ yóò ṣe dédé ìbínú Ọlọ́run. Ọlọ́run ní sọ́sọ̀ yìí rẹ́. Kò sọ mí sórí ire mọ́láyè yìí tó ti sọ yìí náà ti sórí ibú ayé àtàkẹ́ àmọ́.
La ilaha illallah.
Èyí ni ó mú wa ronú wípé àṣẹ tọ́lọ̀ gbé sí wa lára tá à ń pè ní ahọ́n yìí. Ó jẹ́ ọ̀nà kan tá a lè fi sórí ayé àtàkẹ́ àmà. Ó sì jẹ́ ọ̀nà kan tá a lè fi sórí ibú ayé àtàkẹ́ àmà. Èyí ló wá mú àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n wá ronú. Wọ́n wá gbé àwọn májẹ̀mú kan kalẹ̀ pé ẹni wọ́n bá fẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láyé, ó gbọ́dọ̀ lọ ní àwọn ẹ̀kọ́ mẹ́rin kan kó tó lè máa pè é sọ̀rọ̀sọ̀rọ̀ tí ó bá fẹ́ sórí ibú. Àwọn ẹ̀kọ́ mẹ́rin yìí tẹ́ ẹ bá wà àwùjọ wa lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera ọlọ́mọ ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, pàtàkì jùlọ àwọn tó pera wọn láàfáà sọ̀rọ̀sọ̀rọ̀, kọ́dé lórí àwọn olórin tí wọ́n kọrin èyí tí tẹ̀ máa pa á lẹ́rìn lẹ́yìn tẹ́ ẹ̀ pera ayé lórí ìsìláàmù. Sẹ́wọ̀n kẹ́ni tí wọ́n kọ fújì òun òun lẹ̀ lọ́rọ̀ ẹ̀mọ́ ẹ̀sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ orin nígbà ẹ̀jọ̀ yìí bí wọ́n bá wọnú ẹ̀sìn wọ́n ya ọ̀rọ̀ Ọlọ́run ní àwọn ìlà ní ẹ̀ṣẹ̀ ìjáde àjí wọ́n wí ma àwọn ọmọ orin nìyí. Àtàrà barista lẹ́nu mi fi kírun dọ́là. Àtàyíyàtú lillah, àzàkíyàtú lillah, àtàyíbàtú sálàwàtú lillah, àtàyíbàtú sálàwàtú lillah. Ẹ wo àǹfààní táwọn èèyàn fi ọ̀rọ̀ tó forí ṣe fún ẹ̀sìn. Káàrin ní ọ̀lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ lónìí. Ẹ wo wàhálà, ẹ wo wàhálà tí bàbá kàkà sí mú mẹ́nu balẹ̀ ẹ̀ka wọn náà. Ọ̀rọ̀ wà nù tó contribute sí i.
Ọ̀rọ̀ báyé jẹ́ ní báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó bí dàkúdà, ọ̀rọ̀ ni wọ́n gbọ́. Àwọn ẹlẹ́dùn kẹsàn-án já mọ̀ pé nínú tó máa contribute sí títọ́ ọmọ ènìyàn, òun ni àwọn nǹkan tí bá ń gbọ́ àtàwọn nǹkan tí bá ń rí lẹ́bàárọ̀mẹ́ntì ẹ̀. Àwọn onímọ̀ máa wá jòkó ẹ̀rí pé mo present àṣẹ ẹ́ mi ò ṣe wá sí tó mo fẹ́ advice ni. Wọ́n á ní àwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn ti sọ̀rọ̀sọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Wọ́n sì ń fọ̀rọ̀ dára síra wọn lọ́wọ́. Kẹ́rin àfáà lọ sọ̀rọ̀ bí ọdún mélòó sẹ́yìn ni wọ́n padà lọ gbé ọ̀rọ̀ rẹ̀ jáde, ni wọ́n gbé ọ̀yá bọ́ọ̀tà kọ́ sọ pé òwì mọ́. Ayé wa bẹ̀rẹ̀ pé njọ́ tó wí sórí ìròpin. Kẹ́rin àwọn ọmọ kéékèèké ni wọ́n sọ̀rọ̀ ni wọ́n fọlọ́pàá lé wọn kì í sìn. Orí ẹlòmíì tó sọ̀rọ̀ ẹni sọ̀rọ̀ sọ̀rọ̀ burú débi pé ọ̀rọ̀ yìí lọ́wọ́ tí wọ́n tún wọ́n kọ ìwé lé lọ́wọ́ pé àfà ọ̀yà bó ti máa wí ni pé ẹ̀dàpọ̀ èyí tí wọ́n sọ sí bọ́dà Àkànmú orí mi dàbí jọ́ tí mo wí ni mi ọ̀ma mi ò wí bẹ́ẹ̀ mọ́ káforíjì mi, apology. Mo ṣe apology fún àwọn family ọ̀jẹ̀kẹ̀ tí ẹ̀ lẹ̀ àfà. Ẹ̀dàpọ̀, so make sense sọ́ba ìjọba ló àbí mu. Ìgbà ìmọ̀ pé ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ di sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ sì wájọ́ yẹn ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kan tírénì yín fọ̀rọ̀ sísọ. Àwọn tí wọ́n ń ṣe sẹ́yìn, wọ́n mọ ọ̀rọ̀ tí wọ́n fi wọlé ọ̀rọ̀, wọ́n mọ ọ̀rọ̀ tí wọ́n jù sáàrin ọ̀rọ̀, wọ́n mọ tó wọ̀rọ̀ fi jáde ọ̀rọ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ́lẹ́kọ̀ọ́. I've been saying it pé ó lè compare ara rẹ pẹ̀lú àwa níbi àṣẹ wá sí, because wọ́n tírénì wa fún ni. Àá ti ń ṣe ní sìnkè sọ̀rọ̀ 20 ọdún ni tá a ti ń ṣe. Akínmọ́ládùn mi Ọlọ́run kò bẹ́ẹ̀ tọ́jú 10 tí mo fi present lẹ́ntì ẹ̀ bí lẹ́ntì ẹ̀ lọ́rí bíbáyìí. Ó lè compare ara rẹ pẹ̀lú àwọn tí wọ́n kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ sísọ. Iná ni ọ àìlẹ́kọ̀ọ́ yẹn ni ọ̀rọ̀ fi ń di ọ̀ràn máa yín lọ́wọ́. Wàláyì, ẹlòmíì ti fi ọ̀rọ̀ bá ọ̀la àwọn ọmọ rẹ̀ jẹ́. Ẹlòmíì ti fi ọ̀rọ̀ bá àlìkìyàmọ̀ ara rẹ̀ jẹ́. Bàbá Kasim, wàláyì sọ́bìlá àyàsìm, àìmọye ìgbà bí mo ti wà yìí, mo ti rẹ́ni tó rí fáà mi sí lẹ́kṣọ̀ ọdún 8 tí mo ṣe kẹ́yìn. Gbà fún àlùbáríkà, ẹ ṣe lẹ́kṣọ̀ kan nígbà báyìí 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 báyìí, ẹ sọ báyìí, mo ní ìdíkẹ́ ẹ̀ láìtì mi. Ẹ̀rọ Ọlọ́run àbá mi pé lẹ́kṣọ̀ ọdún 8 tí mi ò bá sí láyé máa ń kọ́. Ó kálukú kàtí wípé a fẹ́ sọ̀rọ̀ báyìí, ààrùn ni wípé gbogbo tá a bá sọ yìí àṣà káàtì fún un. Ẹ̀yin ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́yìn ló dòde tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ fi dùn àwọn èèyàn nú, ẹ máa yọ tẹ̀sí kó bẹ́ẹ̀ o. Mo ṣe lẹ́kṣọ̀ yẹn lórí rédíò bóyá bíi last year, last 2 years, pé ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ dáwọn èèyàn lára yá, ó dórí àwọn àfáà tó CMC káàkiri, ẹ fẹ́ dáwọn èèyàn lára yá, ẹ sì máa fi Al-Qur'ani sáwẹ́wà, ẹ máa fọ̀rọ̀ ẹ̀sìn sáwẹ́wà. Ẹnu àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́tì máa gbọ́ pé iná àtẹnà oníjíà, inú ẹnu ọlẹ́tì gbọ́ pé pàkátà bẹ nínú Alukurani. Ẹgbẹ́ sí pàkátà tí ẹ̀ fi sí dọ́tọ́lọ́ sọ Kurani kalẹ̀. Bàbá Dákàsí, ẹrú Ọlọ́run kan, wọ́n pè fún Ramadan lecture ní House of Assembly, Lagos State, bí ọdún mélòó kan sẹ́yìn. Then wọ́n dàbí pé Babátúndé Rájí Fáṣọlá, àwọn ni wọ́n ń jẹ́ gómìnà ńgbà náà. Àwọn ní káfá yọ wá sí lecture. Sẹ́mi ọ̀pọ̀lọpọ̀ àfa àtẹ́bátẹ́lẹ̀ yà àwọn ọ̀tọ̀ kùlú ń jòkó báyìí, wọ́n máa ń gbàgbé Ọlọ́run ni. Ẹ sọ́ọ̀lì Mùsùlùmí ní mẹ́jọ pé ìyá ọwọ́ àwọn kọ sọ́ọ̀lù jáde nínú Alukurani nísìn. Honourable chairman, èmi náà ní bẹ́ẹ̀ kalẹ̀ nísìnyí, ọmọ ní gbòdo nínú Alukurani. Àfa yẹn wá fẹ́ bàbàrà Fáṣọlá jọ Ọlọ́run lọ. Ọwọ́ ní gómìnà wa, Ọlọ́run dákọ̀ yín nínú Alukurani. Bàbá dákọ̀ àti mùyá ló pé Ìfàsọlá ní Alukurani àwọn rí o. Ọwọ́ ní ẹ bàbá Ọlọ́run ti dákọ̀ yín nínú Alukurani. Ọwọ́ bọ́ sínú Alukurani, Suratul A'la lọ́lọ́ ọ̀ka lọ́ba ní sabbihisma rabbikal a'la alladhi khalaqa fasawwa walladhi qaddara fahada walladhi akhraja al-mar'a. Ṣèbí lọ́ọ́ yìí láwa ẹ pé kéwù faja'alahu ghutha'an ahwa sanuqri'uka fala tansa Ká ilé ìṣẹ̀lá dúró, ẹni tí ọba ń ṣẹ̀bí ká kò ṣe wòlímọ̀ ẹsẹ̀ bí lè déwù nù. Kọ́lá jámà ló ń ṣe wọ́n ṣe wòlímọ̀ yìí sùkẹ́ ni wọ́n bá wa kà akíbaládùn kí n tì í. Wọ́n fẹ́ kàrà sí ọ̀rọ̀ bí fasọ̀lá. Ẹ pariwo Ọlọ́run jẹ̀mọ́.
Allahu Akbar.
Wọ́n ní bàbá aráyé Fásọlá, Ọlọ́run dẹ́kọ̀ yín nù fàṣà kàrà sí ọ̀rọ̀ bí fasọ̀lá. Fásọlá wá gbé ẹnu sí ìmáàmù àṣàwẹ̀sẹ̀ létí pé ẹjọ́ ṣe bó ṣe nínú ẹ̀wù yẹn. Yẹn wá ní à wọ́n fẹ́ wọ́n pọ́n yín ní ọkùnrin bọ́ni olórí kúlẹ̀ àfa yìí kẹ̀. Ẹni wọ́n fẹ́ gba yìí lọ́dọ̀ rẹ̀ tí ó torí ẹ̀ mọ́ ti ju Ọlọ́run, wọ́n padà tún wá tẹ́.
Allah.
Wọ́n ní àfa kan náà, òyìnbó kan bẹ ládùúgbò wọn, òun àti òyìnbó yìí máa wá ń sọ̀rọ̀. Òun máa prove òyìnbó yẹn pé kò sí ọkọ tọ́lọ́wọ̀n ọ̀dà kan ní Al-Qur'an. Òun yẹn wá ní, "Are you serious? In this Quran?" Òun yes. Òun ní, "Can we find my name in your Quran?" Òun yes. Òyìnbó wa ní òkè kó proof rẹ̀ lọ́ba bọ́ sórí Al-Qur'an, ọ̀dà pé sura tuntun máa ní. Ibi Ọlọ́run ti sọ pé wàtàrà kú kakọ́ ìmọ̀ni kó káàsì lòyìnbó yìí jẹ́ lọ́ba ní wàtàrà kó kakọ́ ìmọ̀ni. Ṣé rí ẹni tí ọba mà tẹ́lẹ̀ kò ní láì fi? But we need to tell you, ìmọ̀ fi ẹ̀sìn ṣe awẹ́wà ni. Ẹ lọ wo àwọn tó ń kọrin ẹ̀mí, tí wọ́n ń kọrin Kìrìsìtẹ́nì yẹn, ẹ lè rí kan tó bá fẹ́ lo Báìbù, tó bá fẹ́ kóòtù Báìbù nínú orin ẹ̀ kó wá kàkàkùkà. Why? Especially ẹ̀yin tẹ́ ẹ pera yín ní olórin mùsùlùmí, tẹ́lẹ̀ mi bá ṣe àwùsù báyìí, inú yóò sì bàjẹ́. Nígbà tó ọmọ kọ́ ọmọ ó sì wá wọn tó ọmọ pé ọyá ẹ̀kọ́ mi báwa àtìmọ́ládùn tí màá ń ṣe lọ́dọ̀ wa pé àbọ̀ àwọn àlùbáńkọ yẹn kà fún wa, jazakumullahu khaira. Tó o bá ti kọ́ tó ọmọ ẹnì kò ní mẹ́ni ọkọ̀ ọbọ̀ nínú ẹ̀sìn ayé, ó tún bọ́ nínú ẹ̀sìn àkèámà.
Allah.
Ìjọsìn pé ọ̀rọ̀ sísọ yẹn ló bá fẹ́ fi ṣiṣẹ́ ọlẹ́kọ̀ọ́. Ọ̀kan nínú àwọn àfẹ́sìn wọ́n pè wọ́n ní àfa àlùmọ̀wárì ni ọ̀nà ìpò ẹ̀ má bínú sosu very soon. Ó ní gbogbo ẹni bá fẹ́ sọ̀rọ̀ tí ó fẹ́ sórí ibú ayé àtàlùkìyàmà, tí ó sì fẹ́ kọ́rọ̀ wọn láàyè, ọgbọ́dọ̀ mójútó àwọn májẹ̀mú mẹ́rin lára ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yẹn ni mo fẹ́ kẹ́ note. Ẹ̀yin am abroad, mo fẹ́ kẹ́ note ẹ̀ down. Àkọ́kọ́ ẹ̀, wọ́n ní an yakuna al-kalam lida'in yad'u ilayhi imma fi ijtilabi naf'in aw daf'i darari. Wọ́n ní kọ́kọ́ bí ara rẹ̀ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, kí ni rísì tí mo fẹ́ sọ? Ẹ bàbá wa dákàsí, ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan kò ju 3 minutes lọ. Tẹ́ bá gbé ọ̀rọ̀ yẹn síta, kò sí ọ̀jọ̀gbọ́n tí ọgbọ́n tí ò ní ṣàdúrà fún wọn. Wọ́n sọ ọ̀rọ̀ yẹn láti fi call fún peace nínú ìlú, peace láàrin àwọn àfa, peace nínú ẹ̀sìn. Just 3 minutes. Ẹlòmíín fẹ́ sọ̀rọ̀, bá wá ti tẹ̀lé sí lórí báyìí, kò ní ní sí fún tọ́fẹ́ sọ. Ìmọ̀ lè dẹ́fọ̀yìn nẹ́fọ̀yìn sọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn, ó fẹ́ fi fa àǹfààní fúnra rẹ ní àbọ̀ fẹ́ fi fa àǹfààní fáwùjọ. Àwọn ní dẹ́fọ̀yìn dára ni wọ́n yẹ kó bí alẹ́ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ṣé mo fẹ́ fi ti aburú lọ láwùjọ ni àbí fi dá wàhálà lẹ̀? Ẹ lọ wo oríṣiríṣi ọ̀rọ̀ lórí social media nísìn, wàhálà ṣẹlẹ̀ nílùú tó kàlú yìí, láàrin àwọn àfáà, láàrin àwọn òkú òlú yìí, láàrin àwọn òkú ẹ̀sìn, tínú yẹn bàjẹ́ tí yẹn fẹ́ lè má lè rọrùn sùn. Ẹ tún ara wọn aláìlẹ́kọ̀ọ́ tí wọn ronú bọ́ọ̀lù àti wọn náà ti dà. Ẹ sì tún máa fi ọ̀rọ̀ bá ẹ máa fi ọ̀rọ̀ dá wàhálà alẹ̀ lórí ọ̀rọ̀ táwọn ẹni Ọlọ́run sí wàhálà kọ́ parí. Kí lẹ fẹ́ gbà mẹ̀kẹ́? Ẹ wọn la fẹ́ gba kó lè mọ̀ wá ni. Tábà mọ̀ yín tẹ́ bá tara aburú yìí di èèyàn, wàláyé ẹ̀rí kò láyé tẹ́ fi padà dẹ́ni ẹ̀tẹ́. Gbogbo ẹni wọ́n ṣe blọ́gà di ẹni abíyì ẹ lọ kọ́lẹ̀ wọn àní kò láyé tí wọ́n dẹni ẹ̀tẹ́ kọ́ tó kò láyé o. Bèrè lọ́wọ́ ara rẹ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, rísì wọn lọ́wọ́ àbí àìdí ẹ̀, ṣé mo fẹ́ fi fa ọrẹ ní àbí mo fẹ́ fi ṣe correction láti fi ti aburú dànù? Àkọ́kọ́ ẹ̀kọ́ tí sọ̀rọ̀ sọ̀rọ̀ gbọ́dọ̀ kọ́kọ́ nínú tó bá ti fẹ́ sọ̀rọ̀ kó tó ya ẹnu rẹ báyìí. Am I communicating? Náà ẹlẹ́ẹ̀kejì, torí àkókò, an ya'tiya bihi fi mawdi'ihi wa yatawakha bihi isabata fursatihi. Wọ́n lẹ́lẹ́ẹ̀kejì ní májẹ̀mú ọ̀rọ̀ tó o bá fẹ́ sórí ibú lára ọ̀rọ̀ ọba orin òun ni kéèyàn wo àsìkò téèyàn fẹ́ sọ̀rọ̀.
Honourable chairman, èyàn lè ní ọ̀rọ̀ tó fẹ́ sọ, kọ́rọ̀ ọ̀rọ̀ tó fẹ́ sọ lè correct, but kò sọ àsìkò tó fẹ́ sọ̀rọ̀ yẹn, kò sọ àsìkò tó fẹ́ ṣe kiri kò fẹ́ sọ̀rọ̀ yẹn. Èwo ní ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nísìnyí? Kéèyàn ní ọ̀rọ̀ kan tó jẹ́ òdodo nínú ọ̀rọ̀, nínú òdodo ọ̀rọ̀ tí ó yẹ kéèyàn pa kíyèsí yẹn sí nínú àwọn ọ̀rọ̀ tí ń jà tó jẹ́ ẹ̀kọ́ tẹ̀mí múnú lẹ́sìn tí mo ṣe fọ́rọ̀ yẹn ni pé gbogbo ìgbà tí èèyàn bá wá ìdé èèyàn, kéèyàn má tẹ àwọn èèyàn lójúmọ́lẹ̀ o. Nígbà tó o bá ń sáré pé mo fẹ́ di èèyàn nínú ayé, má gba ọ̀nà tọ́rọ̀, má tẹ àwọn tí ó yẹ kó tẹ̀ mọ́lẹ̀. Tó bá tẹ̀ wọ́n mọ́lẹ̀ tí wọ́n bá bàjẹ́, ó dé èèyàn ọlọ́run àtọ́jú ìbànújẹ́ yẹn dọjọ́ tó bá dé èèyàn tán. Bọ̀ kéèyàn fẹ́ emphasize lórí irú ọ̀rọ̀ yẹn, so make sense nínú táìmù. Kí n fẹ́ sọ nísìnyí pé bí ẹ bá dé level kan, kò sí bọ́lọ̀ tilẹ̀ tó inú làgbà gbọ́rọ̀ sí. Ṣé kò sínú ẹ̀kọ́ ọ̀rọ̀ títẹ̀lẹ̀ yìí? Bàbá náà kà sí kò sínú ẹ̀gbẹ́ ibi àyè bá gbà níbi ẹ̀gbọ́n so make sense nínú àsìkò yìí kí ẹ emphasize lórí ọ̀rọ̀ yẹn. Sọ̀rọ̀ kọ́ sódodo kọ́, but kò bá àsìkò yìí mú, yóò describe yẹn bí gbàtọ́ yẹn pé wọ́n náà ń dọ̀rọ̀ ọ̀rù ni. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó bá ní ìsìn tó fẹ́ mú sọ̀rọ̀ tán, wọ́n gbọ́dọ̀ sọ́ di àwùjọ tó ti fẹ́ sọ̀rọ̀, àwọn tó fẹ́ bá sọ̀rọ̀ àtàsìkò tó fẹ́ bá sọ̀rọ̀. Eléyìí jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Barista ẹlẹ́ẹ̀kẹta wà ní àyè tọ́síra mímú ala qadri hajatihi. Ẹni ọba fẹ́ sọ̀rọ̀ gbọ́dọ̀ mọ bí ẹ̀yà ti máa wọ́n ọ̀rọ̀. Èmi ni wọ́n pè ní wàásí lọ́dọ̀ ẹ̀yin abúrọ̀dì lẹ́ni, kìí ṣe bàbá dáńkà sí. Èmi lẹ pè wàásí, honourable chairman kọ́ lẹ pè wàásí. Ẹ wá ní káwọn náà wí gbólóhùn kan, káwọn kí ọ̀rọ̀ mọ́lẹ̀, ká máa sọ̀rọ̀ bíi 30 minutes. Ẹ kó kálukú wọn kó rí àwọn eléyìí òpin o sẹ́yìn náà pè wàásí ni. Èmi ni mo ní táìmù, èmi ni mo ní táìmù tòní. Nínú táìmù mi ni wọ́n ti yá honourable chairman, nínú táìmù mi ni wọ́n ti yá sẹ́ni sọ́sọ́lì Mustapha, nínú táìmù mi ni wọ́n ti lọ abádá Kasim. Èmi mo ní táìmù yẹn. Ẹlòmíràn lẹ́kọ̀ọ́ orí ẹni tó pè àti guest speaker níjòkó, ọwọ́ ní kò sí opening speech. Ìwọ ọ̀gá tí wọ́n kọ́kọ́ lọ bíi 30 minutes. Ẹni tí ó wà dìní lecture kí ni wàá lò? Ẹ pariwo náà yóò dùn mí. Sẹ́wọ̀n pé yóò jẹ́ ká mọ̀ pé ẹni yìí kò lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀. Èèyàn máa ń wọ́n ọ̀rọ̀ ni. Ó sọ ní dèdè bó ti yẹ kó sọ. Ọ̀nà tó fẹ́ gbà bá àwọn ẹni abiyì sọ̀rọ̀ láwọn ọ̀tọ̀kùlú, ó yàtọ̀ sọ́nà tó gbà bá àwọn tí wọ́n ti dèèyàn sọ̀rọ̀. Wọ́n fẹ́ fún gómìnà ní mẹ́sẹ̀gì, wọ́n fẹ́ wo chairman ilẹ̀ wàhálà yìí nìsín, ẹ sọ fún gómìnà òsì tó ń ṣe lọ́rọ̀ àmọ́ nìyẹn jẹ́ wọ́n dájọ́ rẹ̀. Gómìnà tó bá pàṣẹ pé ẹ lọ́ọ́ pé ẹgbẹ́ àwọn tí wọ́n bí ọlọ́nu nínú ẹ̀kọ́ Islam kò bá a mú. Wọ́n fẹ́ present ọ̀rọ̀ sí bàbá ọlọ́run àwọn bá àlú lọ́rí. Wọ́n fẹ́ present ẹ̀ nígbà tó wọ́n fẹ́ béèyàn lásán náà pé bàbá ẹ̀sìn wà ọmọ yìí tẹ́tà gbogbo ẹ̀rú ọlọ́wọ́ bí yín o, kí lè yẹ àgbàlagbà wọ ọlọ́wọ́ bí yín o, tó bá bàjẹ́ lórí yín kí lè wí fábà lí mi. Ó lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ gidi lọ fẹ́ sọ, but ó ti sọ́jú bó ti presentation yẹn ó sọ púọ̀ èyí ó kó yà jẹ́ yóò mú ọ sórí ibú. Ẹni tó bá fẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò ní sórí ibú, yóò mọ ìwọlé ọ̀rọ̀, yóò mọ àárín ọ̀rọ̀, yóò mọ ìjáde ọ̀rọ̀, yóò mọ ẹ̀yìn rẹ̀. Kọ́lọ̀ ọmọ ọdún láńgbèjì tó gbọdọ̀ lò. Ọjà ẹlẹ́ẹ̀kẹ́lú gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí ló láwọn àlàyé tó pọ̀, bọ̀tí àsìkò ọ̀rọ̀ ló jẹ́ mi ní ọmọ gé e báwọn. Ẹlẹ́ẹ̀kẹrin tọ́jà last one nínú ẹ̀, an yatakhayyara al-lafza allazi yatakallamu bihi. Ẹni ọba fẹ́ sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ wọ́ọ́rú àwọn láńgbèjì tó fi pìrìsẹ́ǹtì ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo bí táwọn mi ti wà yìí, ọmọ ìlú yìí ni wọ́n, ara wa ni wọ́n. Àwọn tájọjọ́ rẹ̀ wọ́n lè wáyà yìí, àwọn tó bí lè wáyà yìí. Kí ẹnìkan tó bí chairman ọwọ́ adéjọ́ pé kọ́ wa ní à màjírí ìwọ́n náà bẹ́ẹ̀ yà yìí. Inú wọn bàjẹ́, àwọn ọ̀jọ̀gbọ́n àrọ́tọ̀ pé eléyìí wá kọ̀ báyìí.
Ó lè jọmọ yín tó tọ́, but language tó lọ láti fi present ẹ̀ yẹn nírú àyè yìí kàn bá amúbẹ́ bá tẹ́lu yẹn máa pẹ́ ayé màjídìí kó náà máa ní bàbá mágàjì. Kọ́ rírù mi lóde bí mo jókòó yìí. Tí irú àwọn bàbá dákà tí mo pẹ́ àwọn ọmọ máa tán pè wá bàbá àwọn tí wọ́n bí wa kọ́ wá dé padà ọjí ọjì sọlá gbẹmí sọ wà ókè mí ní ọjí ọjì. Orí rẹ ti gbálẹ̀ báwọn. Èmi lọ jí. Ẹ jámọ̀ nìkan ẹ gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Ọgbọ́dọ̀ ní láńgbèjì tó o fẹ́ lò fún ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Bàbá wọn lọ́la wa, chairman wa Ìlọrin South, Akinyin o. Kọ́ ní Akinyin ọ̀nà ìkọ́ Abdulmajid ṣé wà ókè so wà ókè bẹ́ẹ̀, báwo ló ṣe ń lọ? À ẹ sì fẹ́ kókó yẹn kó tutù kálẹ̀ ẹ ti ní ọmọ ní mọ́tà báwo. Wọ́n wo language tó fẹ́ lò fún ọ̀rọ̀ tó fẹ́ present, ẹ̀kọ́ ni. Bó ti present ọ̀rọ̀ sí àwọn ẹgbẹ́ rẹ̀ ó yàtọ̀. Bó ti present ẹ̀ sí àwọn tó bìlò sí ọ ó yàtọ̀. Language tó fi bá àwọn tó ju ọ lọ sọ̀rọ̀ ó yàtọ̀. Ẹni ọba fẹ́ bá gbogbo èèyàn sọ̀rọ̀ tó kó gbogbo ẹ̀ papọ̀, èyí ò ní í ṣe pẹ̀lú ẹ̀yin tẹ́ lọ sọ̀rọ̀ lórí rédíò, tẹ́ sọ̀rọ̀ lórí tẹlifíṣàn. Àtìgbà tọ̀rọ̀ ti dọ̀fẹ́ yìí, ẹlòmíì ẹnu pé dátà dìrọ̀rùn lórí ẹlòmíì ìyá wèrè lọ́sọ̀rọ̀ ẹni sọ̀rọ̀ sọ̀rọ̀ bá. Tí wèrè náà wáyé àrà kan tí ó lọ tẹ̀rẹ́ sí rẹ̀ tẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó ń lọ èsì ọ̀rọ̀ fún àwọn àfáwọn ìdẹ́gẹ̀ tí ẹ lẹ̀. Wọ́n wo owó dátà torí wọ́n mọ̀ fáwọn tà sẹ́mọ̀ fáwọn eléyìí ibú ni wọ́n ń tà jù láyé sí ni lórí social media. Àwọn tí wọ́n lè polójú ni wọ́n ń tà jù. Ẹni tí ó sọ̀rọ̀ gidi kò ní followers. Àwọn èèyàn rẹ́dì láti fowó wọn wó wèrè. Ṣé ẹja lọ wo wèrè táfà yóò tún ṣe lónìí? Inú rẹ̀ wọ́n máa dùn pé àwọn followers wá. Àwọn yóò tún wá máa bùrọ̀ pé àfẹ́ ẹ máa ṣe èrè so. Màá sẹ́ni 10,000 sí ẹ máa ya ẹ máa bọ̀ láyé jẹ́ ǹso. Ẹ máa bá yá àwọn ọmọ yìí jẹ́ wallahi tallahi. Ọmọ ẹlòmíì ó dé yẹn lọ́la, ayé ó sì yọ ọ̀rọ̀ tí bàbá rẹ̀ sọ, yóò sì máa banújẹ́, ọmọ sẹ́pẹ̀ fóbi ẹ̀. Àwọn àbá náà sọ báyìí kò ní da fún wọn. Bọ́ bá rí bẹ́ẹ̀, eléyìí ni ọ̀rọ̀, eléyìí ni ahọ́n, eléyìí ni ẹ̀kọ́ tó so mọ́ ahọ́n. Àwọn ẹ̀kọ́ wọ̀nyí ló lè bí oore fún yàn látara ahọ́n. Àwọn ẹ̀kọ́ yìí tí yẹn bá lákì ẹ̀, ó lè bí ẹ̀wọ̀n fún yàn, ó lè bí eré ibú ayátàkì àmọ̀ fún yàn. Níparí, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo bàtà bá fẹ́ lọ sọ̀rọ̀ láyé, ẹja bẹ Ọlọ́run. Bàbá Adákàsí, wallahi bí mo ti wà yìí, mo máa sọ fún àwọn ọmọ pé bí kì í bá ṣe kọ́lọ̀ ọ̀ràn mi níṣẹ́ pé yìí sọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́ba mi lẹ́rù jù láyé. Mo lọ wá àti kan pàkátà mọ́júmọ́ yìí, ó kú bí wákàtí 2, mo sì mẹ́lọ̀ pé ọlọ́dà kò jójú ọ̀rọ̀ kọ́ ká mẹ́jà wa mọ́. Àmọ́ yóò dé láfẹ́ lọ ní ma sọ pé ọlọ́pàá jẹ́ ó ṣeé ṣe mọ́. Torí pé nú ìṣesí ọmọ ènìyàn, àwọn èèyàn àmúṣe sí Ọlọ́run. Bọ́mọ ènìyàn bá ń ṣe dáadáa bọ̀ bí 100 ọdún, tó bá ṣèṣì ṣàṣìṣe kẹjọ kan, àwọn èèyàn onírètí dáadáa tó gbogbo ọdún ṣe mọ́. Àṣìṣe kan ni wọ́n máa gbé káàkiri àwọn ọ̀dọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ yẹn bá ṣe dáadáa bọ̀, tó bá ṣàìdá Ọlọ́run, ẹ̀yìn màláka ẹ̀ má ti kọ́ lẹ̀ fún, bóyá yóò jẹ jẹ, bóyá yóò kó jẹ. Bọ́bá rí bẹ́ẹ̀, bọ́lọ̀ bá fẹ́ hàn yẹn lé mọ̀, kò sí bí yẹn ti lè mọ̀ ọ́rọ́ sọ tó o. Ìjọ tọ́lọ̀ bá fẹ́ mú yẹn, àṣìṣọ ni ó fi sínú ọ̀rọ̀ o. Àṣìṣọ wa tó àṣìgbọ́. Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ẹja mọ̀ bẹ́ẹ̀ lọ́n time to time. Kọ́lọ̀ ń dákun mọ́jà á sì wí.
Àmín.
Ọlọ́run dákun mọ́jà á sì sọ.
Àmín.
Ọlọ́run mọ́jà yọ sì wá gbọ́.
Àmín.
Ọlọ́run mọ́jà wọ́n ti bí ahọ́n mú wa.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.